Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni irúgbìn Ọlọ́run. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kínní orí 1 ẹsẹ̀ 23. Bí a ti tún yín bí, kì í ṣe láti inú irú ti ìdíbàjẹ́ wá, bí kò ṣe èyí tí kì í díbàjẹ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tí ó sì dúró. Pétérù kínní orí 1 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù kínní orí 3, a ó ka ẹsẹ̀ 7 dé 9. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín jẹ. Ẹni tí ó bá ń ṣe òdodo, ó já sí olódodo gẹ́gẹ́ bí òun ti í ṣe olódodo. Ẹni tí ó bá sì ń dẹ́ṣẹ̀ sí ti èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹnikẹ́ni tí a ti ipa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ipa Ọlọ́run bí i. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí irúgbìn Ọlọ́run bá wà nínú rẹ, ẹ̀ṣẹ̀ yóò di ìríra sí ọ. Kò sí bí ebi ṣe lè pa ológbò tó, kò ní jẹ ìgbẹ́. Bíbélì kíkà tòní sọ pé tí a bá bí ọ nípa Ọlọ́run, o kò lè dẹ́ṣẹ̀ nítorí irúgbìn Ọlọ́run wà nínú rẹ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, irú ìdánwò yòówù kí o kojú, irúgbìn rẹ̀ nínú rẹ yóò ràn ọ́ lọ́wọ́ láti lè borí rẹ̀. Àwọn ènìyàn tó máa ń sọ pé àtúnbí ni wọ́n tí wọ́n sì ń gbádùn ẹ̀ṣẹ̀ kò tíì di ẹni ìgbàlà tòótọ́. Ẹ̀ṣẹ̀ máa ń ya àwọn ènìyàn nípá kúrò lọ́dọ̀ Ọlọ́run, yóò sì sọ wọ́n di òǹdè tó yẹ fún Sátánì bí a ti rí nínú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 26. Tí o bá ń gbé nínú ẹ̀ṣẹ̀, ó yẹ kí o ké pe Ọlọ́run fún ìgbàlà rẹ̀ tí ó ń mú irúgbìn ẹ̀ṣẹ̀ kúrò, kí o sì gbàdúrà kí Ọlọ́run fi irúgbìn tirẹ̀ dípò. Ọlọ́run ń yí àwọn onígbàgbọ́ padà láti ìjọba òkùnkùn sínú ìjọba ìmọ́lẹ̀ rẹ̀ bí a ti rí nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ó sì fún wọn ní ìdánimọ̀ tuntun àti ẹ̀jẹ̀ tuntun. Gẹ́gẹ́ bí irúgbìn máńgòrò kò lè so èso ápù, àwọn Kìrìsìtẹ́nì kò ní ìkápá láti so èso ẹ̀ṣẹ̀ nítorí irúgbìn Ọlọ́run wà nínú wọn. Ṣùgbọ́n tí onígbàgbọ́ bá kọ̀ láti bójútó àti láti mú irúgbìn yìí dàgbà, ẹ̀ṣẹ̀ yóò borí ẹni náà. Gbígbé nínú ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀nà kan láti gba irúgbìn Ọlọ́run nínú rẹ láàyè láti yọ jáde, kí ó sì mú ọ so èso òdodo. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé a ti tún ọ bí láti inú irúgbìn tí kò díbàjẹ́, èyí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó wà láàyè tí ó sì wà títí láé. Ọ̀rọ̀ rẹ̀ mú ju idà olójú méjì lọ, ó sì lè mọ èrò inú ọkàn ṣáájú kí wọ́n tó di ìṣe bí a ti rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12.
Àwọn Kìrìsìtẹ́nì tó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti gbé inú wọn lọ́pọ̀lọpọ̀, bí Kólósè orí 3 ẹsẹ̀ 16 ti sọ, yóò dúró tiiri sí ìdánwò àti ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ jẹ́ iṣẹ́ òkùnkùn, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run mú ìmọ́lẹ̀ àti òye wá, bí ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 150, Psalm 119 verse 130. Mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yóò mú ọ gbọ́ àti láti wà ní ìkíyèsára. Ìwọ yóò lè rí àwọn ewu tó wà nínú àwọn ìṣẹ̀lẹ̀ kan kí o sì lè fi ara rẹ pamọ́, bí ìwé Òwe orí 22 ẹsẹ̀ 3 ṣe sọ. Jósẹ́fù rí ibi tó wà nínú ìbéèrè ìyàwó Pọ́tífà, ó sì sá lọ, bí a ṣe rí i kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 12. Sámsónì ní tirẹ̀ kò lè rí ibi tó wà nínú ẹ̀bẹ̀ Dẹ̀lílà títí ó fi pẹ́ jù, bí a ṣe rí i kà nínú ìwé àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 21. Tí o bá fẹ́ jẹ́ ohun èlò ńlá ní ọwọ́ Ọlọ́run, o gbọ́dọ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run ní pàtàkì. Ohunkóhun tí ó bá dè ọ́ lọ́nà níbi ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ pa ọkàn rẹ ni. Irúgbìn Ọlọ́run nínú rẹ yóò wà ní ìpamọ́ kúrò lọ́wọ́ ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀ nígbà tí o bá mú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó jà jù. Má ṣe gba ara rẹ láàyè láti di òǹdè fún Sátánì. Kókó inú ẹ̀kọ́ yìí: ọ̀rọ̀ Ọlọ́run ni irúgbìn Ọlọ́run. Tí ó bá ń gbé inú rẹ, o kò ní lè dẹ́ṣẹ̀. Ìbéèrè tí ó yẹ kí o béèrè lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí ni, àbí nígbàkigbà tí ò ń gbọ́ fọ́nrán yìí, ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni àṣàrò rẹ lójoojúmọ́? Bí a ṣe rí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 97, Psalm 119 verse 97. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Rúùtù orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.